Tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, thank you for joining me. May Allah bless you all. Alhamdulillahi Rabbil Alamin. Èmi teacher ọkọ àtìyàwó, ọkọ àtìyàwó ni mo sọ o. Mi ò sọ excuse me o. Mo ń sọ̀rọ̀ yìí nísìn torí àwọn hypocrites. Ẹ̀yin náà rí title ẹ̀yin tèmi. Ǹjẹ́ okó ọkọ lè sú òbò ìyàwó? Yes, pẹ̀lú àlàyé. A ní àwọn set of women kan tó jẹ́ pé àwọn náà máa ń like varieties. Ṣe rí bí àwọn ọkùnrin ṣe like varieties, àwọn set of women kan náà like varieties. Bẹ́ẹ̀ èmi nísìnyí, èmi ò just sọ̀rọ̀ nípa anyhow, any just women. Èmi fẹ́ sọ̀rọ̀ nípa àwọn married. Nítorí a sọ wípé ṣé okó ọkọ lè sú òbò ìyàwó? Yes. Pẹ̀lú àlàyé. Even tí obìnrin bá ti ń gbègbè tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti use mọ́ oríṣiríṣi ọkùnrin, once tó bá ti marry, nítorí sanity titi ẹ̀, ti tọkọ àti ti àwọn ọmọ, habit varieties tó like yẹn, ó máa curb ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Torí tí ìyàwó ilé bá ṣe bẹ́ẹ̀, tó ń ṣòpin ní òun fẹ́ràn variety, tó ń lọ káàkiri, àwọn ayé ò sọ lẹ́nu, wọ́n á pè lórúkọ and kò ní dùn mọ́ àwọn ọmọ ẹ̀, kò ní dùn mọ́ family ẹ̀. So àwọn obìnrin, married women, wọ́n á wá kó ọkàn wọn sí orí ọkọ yìí, wọ́n á máa gbádùn ìbálòpọ̀ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ tó bá di àárín kan, okó ọkọ lè sú òbò ìyàwó. Ìdí ẹ̀ màá sọ fún yín. Bẹ́ẹ̀ ẹ jẹ́ n mẹ́nu bà product mi yìí díẹ̀ náà. Yes, ìwọ tèmi lórí product of one by two. Ǹjẹ́ ìwọ wà lára àwọn ọkùnrin tó jẹ́ pé story tiẹ̀ ń sìn Ṣàngó Òde, nígbà tí mo wà ń Ṣàngó Òde, nígbà tí mo wà ń Ṣàngó Òde? Cut it off, man. Kí ló ń jẹ́ Ṣàngó Òde? Àsìkò tá a wà yóò yẹ kí ìwọ náà lè lábẹ́, kó lábẹ́ gidi. Ìyàwó mi ò wù mí mọ́. Ọmọ kan kan tó wà ń ta ni ó fẹ́. Ọmọ yẹn gan ò rí ṣe. Ṣé bí wọ́n ṣe ń sọmọ ni wọ́n ń sọmọ yẹn? Ìyàwó rẹ ní gbogbo, ó bọ́ra kalẹ̀ fún ara rẹ̀, kò tágìrì mọ́. Ìta gan ò tágìrì mọ́. The only thing tó fi ń resolute ara rẹ, òun ni pé nígbà tó wà ń Ṣàngó Òde, òun fi past, òun fi ń compare present. Ṣe present yìí, ṣe present yìí, ṣe present yìí, má jẹ́ kí ìyàwó rẹ, má jẹ́ kó mọ ṣépè fún ọ. Má jẹ́ kó mọ ṣépè fún gbogbo ẹ̀yin tẹ́ rí ìyàwó yín dó mọ́, ìyàwó yín ṣépè fún yín. So tó bá fẹ́ kí ìyàwó rẹ ṣépè fún ẹ lórí product on point by two, pè mí, contact WhatsApp ni o, 07015100651. Ìwọ tó bá ní diabetes, a máa kọ́kọ́ mú diabetes yẹn wálẹ̀ ná, kó tó di pé a wà á lo àwọn oògùn ìdákọ́lẹ̀ special yìí fún ẹ. Ìwọ tó bá ní BP, a máa kọ́kọ́ tọ́jú BP yẹn ná. Ìwọ tó bá ní prostate, a máa kọ́kọ́ tọ́jú prostate yẹn délẹ̀ ná, and so on and so forth. Bó bá ní pile or infection, a máa kọ́kọ́ tọ́jú yẹn wálẹ̀ ná, because with all those, even with oògùn tẹ́ ń lò fún wọn, orthodox oògùn tẹ́ ń lò fún wọn, kò ní jẹ́ kẹ́ ẹ ṣe dáadáa sọkùnrin. Ìyẹn gangan ló máa kọ́kọ́ take affection yín àti ìyàwó yín, òun ló máa kọ́kọ́ take ẹ̀ dànù ná. Tí ọ̀pọ̀lọpọ̀ fi sọ wípé ìyàwó mi ò wù mí mọ́. Wọ́n jẹ́ kó rí bẹ́ẹ̀. Kí ìyàwó rẹ kó tiẹ̀ tó wá di pé wàá wá agree bẹ́ẹ̀, kọ́kọ́ try product on point by two tí mò ń showcase ní báyìí. Wàláì, it will take care of all your anxiety, all your shaky shaky tó jẹ́ pé ẹ bá fẹ́ bóbìnrin ìyàwó yín sùn nulẹ̀, ẹ mọ shake, ẹ̀rú mọ bẹ́ẹ̀ nítorí failure rẹ. Try product mi, owó lẹ máa san. Thank you. You are welcome back, ẹ̀yin ti tèmi. Yes, òbòyà ọkọ ọkọ máa sú òbòyàwó. Ẹ jẹ́ kí n wá sọ fún yín, kó wá ṣokó gangan ló ń sú irú obìnrin báyìí tá à ń sọ yìí. Ìwà olóko òun ló ń mú kókó yẹn sùn síyàwó. Ẹni kí n ṣe àwò. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí mo sọ. Mo ní ìwà yẹn tó gbé nǹkan okó yẹn dání. Ìwà rẹ̀ ló ń rùn sí ìyàwó yẹn tó fi dàbí ẹni pé feelings abẹ́ rẹ̀ kú pátápátá. Okay, for example, àwọn obìnrin míì, àwọn ni wọ́n ń gbé gbogbo expenses nílé. Tó bá tẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀, wọ́n ń gbé 90%, àbí kí wọ́n gbé 80 àbí 70, wọ́n ń gbé ju ọkọ lọ. Irú àwọn obìnrin yìí, wọ́n ti sọra wọn dọkùnrin, wọ́n ti pa gbogbo affections Gbogbo nǹkan tó máa ń jẹ́ kóbìnrin juicy, ó ti dry up, wọ́n ti sọra wọn dọkùnrin. Irú wọn, ọkọ yẹn máa sú wọn, okó ọkọ yẹn máa sú wọn, kò ní trigger wọn mọ́. Irú wọn ni ọkọ sọ pé ó yá, tí wọ́n ní rárá. She, "I'm tired, I'm tired, I said I'm tired." Irú wọn ni. Kò í ṣe, ó kò easy fóbìnrin láti máa ṣe bí ọkọ kó tún máa ṣe bí ìyàwó, kò easy. Irú àwọn obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, tẹ́ bá mọ̀, tó ń ṣe púpọ̀ púpọ̀ lórí expenses, tó tún wá ń balance ẹ̀ up àtobìnrin, tẹ́ bá nílò wọn lọ́dọ̀, ẹ kí wọn o. Iṣẹ́ ni wọ́n ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó dàbí pé òun ló ń gbé most of bùkátà nílé, most tí kò rí relax. Ṣó yé yín? Obìnrin tó relax lórí expenses, tó jẹ́ pé ìwọ̀nba ló ń gbé àbí ọkọ ló ń gbé most of it, àwọn ni wọ́n máa ń fi gbogbo ọjọ́ máa fi wá ìbálòpọ̀ ọkọ. Wọ́n fi ojoojúmọ́ máa tọ́jú abẹ́ wọn pé fún ọkọ. Àwọn tó ti sọra wọn dọkùnrin, tó jẹ́ pé àwọn ló ń gbé expenses púpọ̀ púpọ̀, àwọn ti di ọkùnrin o. Irú okó ọkọ yẹn, ó máa máa rùn sí wọn ni. Ìyẹn kan. Number two, òun ni ìwàsí olóko, ìwàsí ọkọ, ìwà rẹ̀ sí ìbálòpọ̀ obìnrin yẹn, ìwà ọkọ nígbà ìbálòpọ̀, lásìkò tá a fẹ́ ṣe ìbálòpọ̀ sí ìyàwó rẹ̀. Àwọn ọkùnrin míì, ìyàwó wọn kò trigger wọn mọ́, obìnrin dẹ̀ mọ̀. Obìnrin mọ̀ when you are happy, obìnrin mọ̀ when you enjoy, obìnrin mọ̀ everything. So ìwàsí ẹ, ó ń kill libido ẹ̀. Ó ń ṣe ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ bí ẹni pé o sad. Ó ń ṣe ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ bí by force. Ara kan náà lásán ń jọ̀wọ́, ó ń ṣe ìbálòpọ̀ kó tó ṣe ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀, wá kọ́kọ́ lọ wo nakedness obìnrin míì. She seen all this. She seen all this. So at the end of the day, òbò rẹ̀ gan máa kú fún ẹ. Á kàn ní òun tó bá ti ṣe try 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 tó ríbi tó try ẹ̀ sí, á ní òun yọ̀ǹda. Bàbá lágbájá, mo yọ̀ǹda. Ó máa kill ẹ̀ ni. Do you know that even àwọn obìnrin míì, tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀, wọn sunkún? Kì í ṣe tears of joy o. Kì í ṣe tears of joy o. Tears of ìnira torí attitudes tó ti fún nígbà ìbálòpọ̀. Ẹ̀yin míì bá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ, dìtọ́ sẹ́nu. Tí ìyàwó rẹ bá ń rùn, sọ fún un. Ìkà ni ẹ́ tó bá lè sọ fún ìyàwó ẹ pé òun rùn. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ take care, ẹ miss kinní kan. Ṣé ẹ rí níbi etí bíbí? Ó máa ń rùn o. Ìwọ tó ń wò mí, fọwọ́ rẹ ṣe báyìí kó gbóòórùn rẹ̀. Ṣe báyìí kó gbóòórùn, kó ṣe tẹpá báyìí náà kó gbóòórùn ẹ̀. Irú nǹkan yẹn ó máa ń rùn sí ọkùnrin. Ọkùnrin ó rò pé wọ́n ló ní body odor ni. Ẹ take care àárín yẹn and so many things. Àtẹ̀yin tẹ́ máa ń fi irun yín kalẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Àti inú etí náà àti bí ọrùn, especially èèyàn tó sanra tó ń sweat. So wàá di tọ́ sẹ́nu, wàá lọ tú ìyàwó rẹ rí ẹ. If this thing persists, òbò ẹ máa kú fún ẹ. Number three, òun ni pé obìnrin náà like varieties. Bá a ṣe sọ wípé àwọn obìnrin like varieties níwájú nítorí marriage ló jẹ́ kí wọ́n kọ̀ pẹ̀. Obìnrin like varieties, kí ìwọ náà mọ change style. Apart from pé ó need the happiness ẹ nígbà ìbálòpọ̀, ó ti need pé kó ní varieties. Well, ìwọ tó tiẹ̀ happy, báwo ló ṣe máa ní varieties? Ìwọ tó happy láti ṣe ìbálòpọ̀, wàá gbá ní. Ó mú ẹsẹ̀ rẹ̀, wàá fling ẹ̀ báyìí, wàá ti nǹkan rẹ̀ bọ̀. Ó ní varieties. Irú ìyẹn máa ń sú obìnrin. Wọlé kó tìbọ̀ lásán, ó sú obìnrin in no time. Obìnrin gan, òbò rẹ̀ ó kú fún ẹ. Á náà yọ̀ǹda. Kò sí varieties. Varieties ní and it comes tí varieties, happiness nígbà ìbálòpọ̀ ó so mọ́ra wọn ni, which ó tún mú àwọn nǹkan míì dání bíi love and care. Because bó o bá nífẹ̀ẹ́ obìnrin náà, báwo ló ṣe fẹ́ happy pé òun bá sùn? Níyàwó ilé ẹ ni mò ń sọ. Tó o bá nífẹ̀ẹ́, báwo ló ṣe fẹ́ show ẹ ní varieties? Tó o bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ, báwo ló ṣe fẹ́ gbé débẹ̀ kó bá ṣeré oríṣiríṣi, oríṣiríṣi tó ń jẹ́ kóbìnrin juicy? Mo sọ fún yín pé oríṣiríṣi juicy, oríṣiríṣi ló wà. Juicy ọ̀nà mẹ́ta ló wà. Ìwọ tó bá ti wo fídíò mi tẹ́lẹ̀, lọ wo látẹ̀yìn wá. Mo ní juicy ọ̀nà mẹ́ta ló wà fún obìnrin tó ń gbé àwọn obìnrin náà débẹ̀ débẹ̀. Ìwọ ni ò ráyè yún. Ó wá ní òbò ìyàwó ẹ̀ ò ní kú. Ó máa kú because you don't have varieties. Ó ò jẹ́ kí ìyàwó rẹ̀ dàrí. Ó máa kú fún ẹ. Irú ìyàwó yẹn ò gbọdọ̀ lọ ta lọ taste anybody o. Otherwise that is gone. It is gone. One.
Juicy alákọ̀ọ́kọ́ òun ni pé kóbìnrin tẹ́ bá ṣe ìbálòpọ̀, tóbìnrin yẹn bá like, tó bá enjoy nǹkan tó ń ṣe fún, ó máa máa wet ṣẹ́rẹ́ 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 ṣẹ́rẹ́. Juicy ẹlẹ́ẹ̀kejì òun ni pé kó obìnrin kó orgasm. Juicy ẹlẹ́ẹ̀kẹta òun là ń pè ní squirt. Wow, obìnrin yóò dà yìí, ó rò pé ó ń tọ̀ ní ìgbádùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀nà mẹ́ta, ìyàwó rẹ̀ ò sì kankan rí bẹ́ẹ̀. Yes, a mọ̀ pé àwọn obìnrin míì wà rigid, but apart from being rigid, do you understand? Apart from being rigid, ṣé ìwọ o wà lára àwọn tó ń báyàwó rẹ̀ sùn bí ẹni pé túláàsì ni? Ẹ check it out. Àbó wà lára àwọn tó jẹ́ pé o ò tiẹ̀ ní varieties? Olúwa ló ń ṣọlá, Olúwa ló ń ṣọlá. Tí ìwọ bá ní varieties, tó wà happy nígbà tó ń báyàwó rẹ̀ sùn, ó ṣeé ṣe kíyàwó rẹ̀ lè manage pé yes, Ọlọ́run fún un lówó ìju ẹ lọ, kó máa ṣètọ́jú ẹ. But the best thing, wọ́n máa ń ní ọkọ lolówó orí aya. Túláàsì ní kí ìwọ ọkọ kó ṣe kò kárí, kó mọ múlẹ̀ dáadáa jù lọ. Kó mọ ní ìyàwó mi, tó bá tẹ̀ jẹ́ pé ò lè múlẹ̀ lẹ̀ tó ìyàwó rẹ̀, wàá ṣàmú kankan lẹ̀, jẹ́ kó understand pé mo fẹ́ múlẹ̀ jù báyìí lọ, bẹ́ẹ̀ Ọlọ́run ò kádàrá. Ẹ̀yin ti tèmi, either ìyàwó ilé rẹ lára tipẹ́tipẹ́ àbí ìyàwó ilé tó ẹ̀ṣẹ̀ máa fẹ́. Ṣé ẹ rí ẹ̀yin ọkùnrin, either you like it or not, obìnrin ṣá, ìyàwó yín òun ni ọjọ́ alẹ́ yín o. Why tó jẹ́ pé ìwọ obìnrin, àwọn ọmọ òun ni ọjọ́ alẹ́ tiẹ̀? Ṣé wàá rí i pé it's interwoven, it's interwoven. Ẹ tọ́jú àwọn ìyàwó yín, ẹ tọ́jú àwọn ọmọ yín, because àmì èèyàn tó máa sojú sẹ́yìn lálẹ́, lọ́jọ́ alẹ́ mò ń sọ yẹn o. Àmì èèyàn tó máa wà pẹ̀lú ẹ. Wọ́n ní kò ní burúburú kó má kọ ẹnìkan mọ́yàn. Èèyàn tó máa kù yẹn náà ò mọ̀. Ẹ tọ́jú ọ̀la yín láti sìn. Ẹ tọ́jú ọ̀la yín láti sìn. Tán bá kọ́ yín pé kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́ lèrò ìkà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó bàjẹ́, kó bàjẹ́ lèrò ìkà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ǹjẹ́ ẹ̀yin ó gba irú lesson bẹ́yẹn? I come in peace. Yes. Òbò obìnrin, ó máa okó rẹ̀, okó ọkọ, ó máa ń sú òbò náà. Olókó ló máa wùwà tí okó rẹ̀ ó fi sú olóbò. That is it. This is On Point by Two, using my words for others. Bye for now.